Kò jáyé àníkọ́ má jáyé. Ọkùnrin tó bá ń lo reckless life kò gbé ògo wá. Ẹ ti gbàgbé dà bóyá ó sì gbógo wá, wọ́n ti tọwọ́ bò ògo rẹ̀ ni. Àwọn ọkùnrin wo ló ń lo reckless life? O ò lè fẹ́ràn obìnrin jù láyé kógó má bàjẹ́, àfi tó bá bá àánú pàdé lọ́wọ́ Ọlọ́run. Torí pé kí ni tó fi máa dó abàmì obìnrin, o ò ní mọ̀, wọn sì ń kọ́ síwájú orí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan ò mọ̀ pé abàmì làwọn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan tó máa sọ fún mi pé mèrè ni ẹ́, ṣẹ́ẹ̀kì ríra yín kẹ́ máa jẹun lójú oorun, á lóun ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé agbára tó ń ba agbára jẹ́ ló ń bẹ lára òun. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé èyí ọkùnrin yìí tó ń ba ògo ọkùnrin jẹ́, tó ń ba star ọkùnrin jẹ́, ìrìnkúrìn bó ṣe wà ní líkì òun ló wà ní gbàǹjà. Prince T, God bless you again for the star. Ó jẹ́ kí n máa bá bí mo ṣe ń sọ lọ. Tí ọkùnrin bá ti wà tí ò bá ti ní ọpọlọ, tó pé gbogbo life ẹ̀ bó ṣe máa lọ ṣe lọ bí apalọ̀ ló ń lò, bó ṣe máa kóbìnrin ló ń lò, irú ọkùnrin yẹn kò gbógo wá. Wọ́n ní all work and no play make a Jack a dull boy. Wọn ò ní kọ́ má ṣe, but tó bá lọ iṣẹ́ lẹ́ni 5 days in a row, ilé ọtí ló máa wà, igbó ló mu. Àgàgà ọkùnrin tó bá ń ta tẹ́tẹ́, wọn ò lè ṣoríire tó máa fi kú. Ṣùgbọ́n yóò dàbẹ́ ni pé ayé ló ń yọ ọkùnrin yẹn lẹ́nu. Ayé ò yọ yín lẹ́nu. Ogun àfọwọ́fà tó ń fa ìdènà ògo ni. Especially ẹ mọ̀ yìí pé ọkùnrin tó bá ń ta tẹ́tẹ́, wọn ò ń ṣoríire. Bíi kẹta lọ́tìrì ìlú òyìnbó kọ́ o, but ó fẹ́ ta lọ́tìrì ìlú òyìnbó. Mary Low, God bless you for the star. Mary Low, thank you. Bíi ti lọ́tìrì kọ́ o, ẹ̀kọ́ kan mi náà máa ń jarun pàdé bẹ́ẹ̀ o, bíi ti lọ́tìrì tọ̀, but ẹni tó ń gba salary ₦2,000 tó ń fi 1,800 ta tẹ́tẹ́ kò lè ṣoríire láyé tí ó fi kú. No be juju be that. Ṣèyí Oyinlọlá Àjànàkú, God bless you for the star. Irú ọkùnrin bẹ́ẹ̀, ó wá ta tẹ́tẹ́ nìkan, ó tún pàápọ̀ mọ́ alcohol, ó tún wá máa top ẹ̀ up, ó tún mu drug. Ẹ jọ, ṣé irú ọkùnrin yẹn ṣáyé ló ń ṣe? Ṣéyàwó ẹ̀ ló ń ṣe? Ẹ̀yin ọkùnrin, ẹ̀ gbọ́ analysis lálẹ́ olú àgbáyìn. Àlọ́kùnrin tó mu ògógóró, tó mu brand ògógóró náà ní brand DNSC, ó mú occasionally o, gbígbó kan bá ti tán, kó tiẹ̀ máa gba 10 million ní salary ẹ̀ lóṣù. The more salary you are getting, the more bottles you will buy. Ọkùnrin tó mu igbó, they cannot do without smoking igbó a day. I don't know how much they are selling igbó now. Ìṣàmọ̀ pé gbogbo nǹkan ti wọ́n. Mo mọ̀ pé gbogbo nǹkan ti wọ́n. Kò sí ni bí o ṣe lè lówó lọ́wọ́ tó, kí bàbá ẹ̀ gan kó fi ogún lẹ̀ fún ẹ, ó ṣe máa ta ogún ẹ̀ ṣe gbogbo kìíní. Irú ọkùnrin yẹn ò lè ṣoríire tó máa fi kú. Sórí ìwọ ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, pé ọ̀dọ̀fin inú ẹ, àbí ọkùnrin tó jẹ́ wípé kò sí oríṣiríṣi ọtí tí wọ́n lè bá nínú ilé ẹ̀, bó ṣe ń bẹ́ẹ̀ sí wọ́n bá Rẹ̀mí Martins, gbogbo àpò ṣáà mú òun mú òun mú, kò di mẹ́ta, ó tún wá tọ́pẹ̀ ọkùnrin tó bá fẹ́ràn obìnrin jù. Ayé ti gbé, ká sọ pé ayé ló gbé kádàrà lé ọkùnrin yẹn lọ́wọ́ ni, àbógun àfọwọ́fà. Irú ọkùnrin yẹn kò lè ṣe oríire. Irú ọkùnrin yẹn kò lè ṣe oríire tó máa fi.